Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ẹtì, ọjọ́ 15 oṣù kẹta ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni kó dùn kó pọ̀. Àkọ́sórí wa lárí nínú ìwé Deuteronomy orí 32 ẹsẹ̀ 30. Ẹnìkan ìbá ti ṣe lé ẹgbẹ̀rún, tí ẹni méjì ìbá sì lé ẹgbàárún sá, bí kò ṣe pé bí àpáta wọn ti tà wọ́n, tí Olúwa sì ti fi wọ́n tọrẹ. Deuteronomy orí 32 ẹsẹ̀ 30. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Oníwàásù orí 4 ẹsẹ̀ 9 sí 12. Ẹni méjì sàn ju ẹnìkan, nítorí wọ́n ní èrè rere fún làálàá wọn. Nítorí pé bí wọ́n bá ṣubú, ẹnì kìíní yóò gbé ọ̀gbà rẹ̀ dìde. Ṣùgbọ́n ègbé ni fún ẹni tí ó ṣe òun nìkan, nígbà tí ó bá ṣubú, kò ní ẹlòmíràn tí yóò gbé dìde. Àti pẹ̀lú bí ẹni méjì bá dùbúlẹ̀ pọ̀, nígbà náà ni wọn ó móoru, ṣùgbọ́n ẹnìkan yóò ha ti ṣe móoru. Ẹsẹ̀ 12, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Bí ẹnìkan bá kọlu ẹnìkan, ẹni méjì yóò kó lójú, àti okùn oníkọ̀ mẹ́ta kì í yá fàjà. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Bí a bá ṣe pọ̀ sí ní àwọn ìjọ ìbílẹ̀ wa ni àwọn ìsìn wa yóò dùn sí. Bí a kò bá pọ̀, báwo ni a ṣe fẹ́ hó ìhó ayọ̀? Bí a bá ṣe pọ̀ sí ni ariwo wa náà yóò ṣe rinlẹ̀ tó, bẹ́ẹ̀ ni yóò sì dùn tó láti jọ yin Ọlọ́run. Jẹ́ kí n sọ fún ọ ohun tí mo gbàgbọ́ pé ó jẹ́ orírun àtẹ́wọ́ pípa. Lọ́jọ́ kan, àwọn ìka ọwọ́ jí, wọ́n sì gbọ́ tí àwọn ẹyẹ ń kọrin. Wọ́n wí pé, "Ọlọ́run, àwa náà fẹ́ yìn ọ́." Wọ́n gbìyànjú láti dún ní ọ̀kọ̀ọ̀kan, ṣùgbọ́n kò sí ohùn. Lójijì, wọ́n wò ó wípé bí àwa méjèèjì bá lè fọwọ́pọ̀ sowọ́pọ̀, bóyá a lè mú ìró jáde. Torí náà ìka kan sopọ̀ pẹ̀lú èkejì, wọ́n sì rí i pé ìró díẹ̀ jáde. Wọ́n tún tẹ̀síwájú, ìka kan sopọ̀ pẹ̀lú ọwọ́ méjì, wọ́n mú ìró jáde ju tẹ́lẹ̀ lọ. Ìka mìíràn tún darapọ̀, ìró náà ń dára sí i. Ìka mìíràn tún darapọ̀. Láìpẹ́, gbogbo ìka darapọ̀ láti yìn ín, wọ́n ń hó ìhó ayọ̀ sí Olúwa. Ní ọ̀nà kan náà, bí a bá pọ̀ sí i, bẹ́ẹ̀ ni ipa wa ní ayé yóò rí. Nígbà tí a bá pọ̀, ipa tí a ó ní yóò pọ̀ débi pé kò ní ṣeé fi ojú parẹ́. Nígbà tí ènìyàn 10 bá wá láti lòdì sí ètò ìjọba kan, ìjọba lè fojú rénà wọn. Ṣùgbọ́n nígbà tí ẹgbẹ̀rún 10 ènìyàn bá wá láti sọ̀rọ̀ lòdì sí ètò ìjọba kan náà, yóò nira púpọ̀ fún ìjọba láti fojú rénà wọn. Àwọn agbára tó ń ṣe àkóso ní agbègbè ibi tí ìjọ ìbílẹ̀ rẹ wà yóò mú ọ níbàdà nígbà tí a bá pọ̀. Ní àyọrísí, ìjọ ìbílẹ̀ rẹ yóò lè ní ipa lórí ètò àti àṣà agbègbè náà. Nígbà tí a bá pọ̀, iṣẹ́ àkànṣe yóò rọrùn láti ṣe. Nígbà tí ẹni 10 bá parapọ̀ láti ṣe nǹkan, wọn yóò ní láti fi akitiyan àti ohun ìní wọn sí i kó tó lè di ṣíṣe. Ṣùgbọ́n tí ẹni 100 bá wá papọ̀ láti ṣe nǹkan yẹn, wọn kò nílò akitiyan àti ohun ìní ẹnìkọ̀ọ̀kan púpọ̀ láti jẹ́ kó di ṣíṣe. Nítorí náà, àwọn iṣẹ́ àkànṣe máa ń di ṣíṣe ní kíákíá àti ní ìrọ̀rùn nígbà tí a bá pọ̀. Olùfẹ́, tí Ọlọ́run bá jẹ́ bàbá rẹ ní tòótọ́, Ó yẹ kí o farajìn sí gbígbòòrò ìjọba rẹ̀. Wàásù ìhìnrere níbikíbi tí o bá bá ara rẹ kí o sì pinnu láti jèrè ó kéré tán ọkàn kan ní ọjọ́ kan fún Kristi. Tí o kò bá lè lọ sí oko ìjèrè ọkàn, ṣe àtìlẹ́yìn fún àwọn ajíhìnrere pẹ̀lú àdúrà rẹ àti ohun ìní rẹ. Bí Kristẹni tí a ní ní àgbáyé bá ṣe pọ̀ sí, bẹ́ẹ̀ ni ipá wa yóò ṣe rí. Kókó inú ẹ̀kọ́ wa. Ìmúgbòòrò ìjọba Ọlọ́run gbọ́dọ̀ jẹ wá lógún gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Tí o bá jẹ́ ọmọ Ọlọ́run ní tòótọ́, rí i dájú wípé ò ń wàásù, ò ń kéde ìhìnrere Ọlọ́run láti mú kí ìjọba rẹ̀ kí ó gbòòrò. Sọ ọ́ di ojúṣe láti máa wàásù fún ó kéré tán ẹnìkan lójoojúmọ́. Ọlọ́run yóò ti akitiyan rẹ lẹ́yìn, yóò yọrí sí rere ní orúkọ Jésù. Àmín. Orin A ó ṣiṣẹ́, a ó ṣiṣẹ́, ọmọ Ọlọ́run ni wá.
A ó ṣiṣẹ́, a ó ṣiṣẹ́, ọmọ Ọlọ́run ni wá. Yẹ ká tẹ̀lé ọ̀nà tí Olúwa wa tọ́. Ká fi mọ́rọ̀ rẹ̀ sọ agbára wa dọ̀tun. Ká fi gbogbo wa ṣiṣẹ́ tá ò ṣe. Fòrètè, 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 kàrètè, ká ṣọ́nà fẹ́ nígbàlà. Fòrètè.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé àwọn Onídàájọ́ orí 9 àti orí 10 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ẹ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Kàrètè, ká ṣọ́nà tètè Olúwa yóò fi dé.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.